Wòyí ẹ̀yin èèyàn wa, orúkọ mi ò tí ì yí padà, Ọláyọrí Ọlálékan láti kàn ní Dókítà Agogo Àṣà náà ńlẹ̀ tí ń gbóhùn mi. Kẹ́ ẹ bá mi subscribe ní YouTube. Lónìí, a ní àwọn iléeṣẹ́ tí wọ́n fún wa lẹ́bùn pé àwọn tí wọ́n bá ti gba ìbéèrè wa o, wọ́n ní ká fún wọn lẹ́bùn. Iléeṣẹ́ àkọ́kọ́ náà ni Kò Sóhun Tí Fàṣetì Home of Bead and Supernatural Store, tí wọ́n ń ta ìlẹ̀kẹ̀ lóríṣiríṣi, ìlẹ̀kẹ̀ àbáláyé, àwọn ìlẹ̀kẹ̀ lóríṣiríṣi, ọpọ́n ifá ní, ọ̀pẹ̀lẹ̀ ní, ìbòrí ní, igbá ajé àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn láti iléeṣẹ́ Abẹ́ní Organic Herbal Solution Center, Yèyé Àbíyè Alágbo Àwòyè. Àwọn náà fún wa lẹ́bùn pé ká fún àwọn èèyàn tí wọ́n bá ti gba ìbéèrè wa. A máa kọ́kọ́ béèrè pé nígbà tẹ́ wà ní kékeré, ǹjẹ́ ẹ ní orúkọ ìnagijẹ táwọn èèyàn ń pè yín? Irú àwa nísìnyí, nígbà tá a wà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, a ní èèyàn kan láàrin wa tó jẹ́ obìnrin ni, Eworo lórúkọ ìnagijẹ, Súlíyà Eworo, Súlíyà Eworo là ń pè. Kí ló jẹ́ kí wọ́n máa pè ní Súlíyà Eworo? Ó ń sábótò nínú eré.
Ẹ̀mú tó gbà mí.
Bákan náà ni a ní èèyàn kan láàrin wa tó yẹ pé òun kó wọṣọ school sìn, àdọ̀tí ń sìn, kó kàn wọ́ lásán kó bọ́ọ̀lẹ̀ á ti dọ̀tí, àparò la máa ń pè.
Àwa náà ti mú igbó rí.
Adẹ̀nẹ́ni tá à ń pè ní òǹkọ́.
I don die, my fans.
Ẹ máa ní kí ni ìtumọ̀ òǹkọ́? Kélé kó kàn jókòó kó panudé, ìtọ́ akán lẹ́nu ẹ̀.
Ràṣídà tó fẹ́ Ràṣídì dẹ̀dẹ̀rẹ̀ méjì ló fẹ́ra wọn.
Òǹkọ́ pàtó, òǹkọ́ ṣòkì. Nísìnyí a máa lọ sígboro, a máa lọ béèrè lọ́wọ́ àwọn èèyàn, ǹjẹ́ ìgbà tẹ́ wà ní kékeré, ṣé ẹ lórúkọ ìnagijẹ tẹ̀ ń jẹ́? Tá a bá dẹ̀ ti béèrè yẹn lọ́wọ́ wọn, tó bá ti sọ fún wa, tá a fi yẹn dára wa nínú dùn, a máa wá béèrè lọ́wọ́ wọn. Òyìnbó tá a fẹ́ béèrè lónìí ni pé kí ni òyìnbó àkúdàáyà? Ẹ má jẹ́ ń gbọ́ pé èèyàn kan reincarnate o. Àkúdàáyà, kí lè èbó kan ní ṣókí tó gbórin tó kó tán tá a lè pe àkúdàáyà? Ẹ máa bá wa ká lọ, ẹ má gbàgbé láti subscribe. Dókítà Agogo Àṣà, ẹ ṣeun.
Erin kan gbígbé.
Orúkọ mi ni Akeem.
Akíìmù, Akíìmù, kíìmù, o ò lè jẹun kó o má mọ̀ọ́yàn sí Akíìmù kíìmù. Ṣé nígbà tẹ́ wà ní kékeré, ǹjẹ́ ní orúkọ ìnagijẹ tí wọ́n sọ yín gbà yẹn, nickname?
Mo ní o.
Kí ni wọ́n ń pè yín gbà yẹn?
Jẹ́ gbogbo ẹ̀.
Oh my God.
Tí n bá ti wọlé, tèmi bá ti wọlé, ọ gbélé mi lọ́wọ́ o, wọn ò gbélé mi lọ́wọ́ o. Mo máa ń rún gbogbo ẹ̀ ni.
70 years old man.
Kí lóyìnbó àkúdàáyà?
Run o.
Àkúdàáyà, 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 àkú. Mi ò rántí.
Èèyàn ló rán bàbá ẹ̀ kó má kàwé.
Kò sọ́mọ tí ó sọ ògbé lẹ́lé àbí lábúlé nílẹ̀ Yorùbá tó yẹ pé yóò jọ ọmọ tó ní kankan tó yàtọ̀ tí wọ́n ní fún ní ìnagijẹ. Mo ní.
Kí ló ìnagijẹ tán fún yín?
Ní ayé ìgbà ní ayé ọ̀pá ajé, àrélù, bàbá àjálù, yánpọnyánrin, àwọn kòtò ayé, igbá àwọ, àwọn nǹkan yẹn ló ń rìn. So Abidjan tí wọ́n fọwọ́ gbárí, Abidjan mọ̀ pé wọ́n fọwọ́ gbárí. Ìjẹ́ mọ̀ pé àwọn ẹlẹ́yẹ́nu àwọn fíìmù ọ̀pá ajé tó bá kóra àwọn jọ lábìjà wọn débẹ̀ tó máa dọ̀pá lulẹ̀ gbóò tó máa dàrú. Kẹ́hìndé Sọ̀lá MC Fangaruba.
À, orúkọ yẹn milẹ̀, ó làmìlaka.
Ah, nǹkan burúkú lẹ mú mi rántí yẹn o. Ó lórúkọ tó sọ mí.
Orúkọ wo ni wọ́n sọ yín?
Eku ní sà.
Kí ló dé tí wọ́n fi sọ yín ní eku? Báwo ló wá ṣe ń rí lọ́kàn yín nígbà tí èèyàn kan bá pè yín ní eku yẹn?
Máa bu ìpìlú ẹ.
Má dàbẹ̀ ni pé wọ́n ṣá mi ní ọgbẹ́ ọkàn.
Kí ni òyìnbó àkúdàáyà?
Àkúdàáyà reincarnation ni.
Kí lórúkọ ìnagijẹ tó fún yín?
Ìyá òfìlì.
Ìyá kí ni?
Ìyá òfìlì.
Ìyá òfìlì, òfìlì gàgà. Kí lẹ rò pé ó jẹ́ kó máa pè yín bẹ́ẹ̀?
Ní gbogbo ìgbà yẹn mo sanra, mo jẹ́ ọmọ tó sanra ní láti kékeré mi.
Mọ́mí, ẹ kúrọ̀ lẹ́ mà.
Ẹ kú ọ̀lẹ́. Ìgbà tí mo wà ní school, torí mi máa like school gan. Àwọn ìyàwó àbúrò daddy mi wọ́n dẹ̀ sọ pé aya tíṣà, aya tíṣà, aya tíṣà.
Nítorí pé wọ́n fẹ́ràn school dáadáa nígbà yẹn.
Náà wàá sọ àwọn ọmọ ọkọ mi lórúkọ ọkọ ìyàwó, torí ìgbà láyé ìgbà àtijọ́ àwọn òkè máa ń dárúkọ gbogbo ọmọ kan tá a bá ti bá níbẹ̀, a máa gbọ́dọ̀ tí wọ́n pè ní, torí pé kì í ṣe ṣojú wa náà ṣe bí wọn.
Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin ìyàwó tá à ń fẹ́ ní ìsìn tó yẹ pé ẹ máa máa larúkọ ẹ̀gbọ́n kọ ẹlòmíì, ó máa larúkọ ọmọ Bánjí Alfa náà, ẹ̀gbọ́n kọ ẹ.
Bàbá lè kún bá mi.
Mo ti mú gbó títí títí tí àdùn mi ti kán.
On a normal level, Ìjọba Tobacco lórúkọ tèmi, àmì content creator.
Frustration ti fẹ́ bà ayé wọn jẹ́.
Táyì tí mo wà kékeré, wọ́n ní mo máa ń họra gan. Kán bá mi yún, máa ní kán má bá mi yún.
Oyún mi má bà mí o.
Bẹ́ẹ̀ni, torí ẹ̀ lọ́ọ́ sọ mí ní oyún mi má bá mi yún.
Kí ni orúkọ yín lórí social media káwọn èèyàn lè follow yín?
Ìjọba Tobacco.
E dey smoke igbó.
Bí smoke pẹ̀lú tobacco.
E dey take India.
Ó ní tó à ń tànà.
Àjẹfọ́gbá ló ń pè mí.
Ebi ti yà wọ́n ní wèrè.
Àjẹfọ́gbá.
Orí ẹ yí.
Ṣé tẹ bá jẹun tán ẹ máa ń fọ́gbá ni?
Ètò dàbí àmọ̀tẹ́kùn yìí.
Àyíbí odò. Mo tóbi gan-an ní kékeré, mo tóbi gan-an.
Ta ló make sense nínú ayé?
Kéèyàn bímọ kó tún máa wá ìyá àbù tó máa fi gbé. Ló tún fà yẹn.
Àwọn ilé ló sọ mí pọ̀kú lọ. Wọ́n ní tí n bá ń rìn, ìdí mi máa ń gbọ̀n.
Inú wa ìbí mi lọ́jọ́ fún mi máa gbókò mi síta lórí íńtánẹ́ẹ̀tì.
Mọ́mì ni wọ́n sọ pé táwọn bá rìn pé ìdí wọn máa ń gbọ̀n lọ́ fi ń pè wọ́n ní pọ̀kú lọ́ngbà yẹn. Ṣé ń gbà yẹn tó bá ń pè yín bẹ́ẹ̀, ṣé ẹ máa ń láìkí àbí ẹ̀ kì í fẹ́ kọ́ pè yín bẹ́ẹ̀?
Inú mi máa ń dùn o.
Ta ló sọ fún ẹ pé èkó tí wọ́n ṣe make sense?
Torí ìgbà yẹn èmi gan máa ń fakọ sí, máa máa yí ni àfi bí àrùn ọ̀run gbẹ̀.
Bí obìnrin bá dóko mọ́jú tó bá bọ́ síta láàárọ̀, ìsàlẹ̀ ojú ẹ̀ máa wú.
Mọ́ínmọ́ín wọ́n wà òkè, wọ́n wà ní yànà mọ́ṣúárì. Gbogbo ayé tẹ́ ẹ bá ti kẹ́ ẹ máa travel gan láti dé yànà mọ́ṣúárì, ẹ ṣàdúró bí.
Orúkọ tèmi ni Àwòmọ́kókó.
Máa bu ìpìlú ẹ pẹ̀lú owó tó ní.
Ṣé láti kékeré rẹ ti ń jẹ́ bẹ́ẹ̀ ni?
Ìgbà tí mo join ní cooperative ni mo ń jẹ́ bẹ́ẹ̀ o. Ìdí Àwòmọ́kókó ẹ̀ ni Aláàjì tó sọ mí bẹ́ẹ̀, à ń pè ní Aláàjì Ọláṣẹ́gẹ́. Èmi ò ṣe cooperative rí bẹ̀tà, mo ní àwọn ọ̀rẹ́ tó ń ṣe cooperative gan nígbà tó jẹ́ pé wọ́n máa ń gbowó fi ra mọ́tò. Àgbárígo ni mò ń wà ń gbà yẹn. Ṣé rí ẹ̀mí rò kọ́ pé kéèyàn débẹ̀ ní bí irú oṣù yìí kó má lò bí oṣù 2 àbí oṣù 3.
Ó ti sáré gbowó.
Kó ti sáré gbowó.
Ó gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́lẹ̀.
Tọ́n bá dẹ̀ sọ ohun tó ń fẹ́ sọ tán pé ta ló ní ìbéèrè o, àbí nǹkan kan wà tí kò yé yan o. Mo wá ná wọn sókè, mo ní ìbéèrè o. Mo ní akọ̀ǹkówó wá síbí, ẹ̀ ń gba owó ìlọ́wọ́ wa látijọ́ yìí, ẹ̀ kàn ń gbàṣá, ẹ̀ ń gbàṣá. Mo ní àkùkù tẹ̀ wà mọ́ kókó o.
A ò mọ kókó.
Béèyàn kan bá dé bínú ẹgbẹ́ yẹn lónìí olónìí, tó bá má di mítìnì yìí ń bọ̀, kán bá pé a ò mọ̀ kókó, ó gbọ́dọ̀ mọ̀.
O ò ní ṣoore fún mi kí sọra mi dẹrú ẹ láyé, máa bu ìpìlú ẹ pẹ̀lú owó tó ní.
Ẹ̀gbántó line náà máa ń pè mí. Ẹ̀gbántó line.
Ẹ̀gbántó line, aṣọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló dé tó fi ń pè yín ní Ẹ̀gbántó line?
Ìdí tí ó fi jẹ́ ń pè mí lẹ́gbàntó line ni pé gbogbo táìmù yẹn Ẹ̀gbá ni mo máa ń rọ́pò ara pa, Èkó ni mo wá bèsì sí.
Ayé ẹ ti bàjẹ́.
Ókè, ẹ lọ bára yín láàrin ọmọ Èkó. Ọmọ Èkó dájú, wọ́n máa fi ń ṣe yẹ̀yẹ́. Èmi iná ńkọ́ ọlá pé mò ń lo oògùn ni yóò bàjẹ́ bẹ́ẹ̀. MC Governor, kí lóyìnbó àkúdàáyà?
Àkúdàáyà.
Bẹ́ẹ̀ ni, àkúdàáyà.
Ah, wá.
Ẹ kúrọ̀lẹ́, orúkọ mi ni Bólútifẹ́. Orúkọ ìnagijẹ, like mi ò understand.
Nickname, mo sọ pé lóyìnbó ni wọ́n nickname.
Lọ́tìrín, 'cause I was teen.
Báwo ló ṣe máa ń rí lára yín tó bá pè yín ní lọtírín gbà?
I used to feel sad about it because.
Ok, ẹ máa ń bá wọn tó bá pè yín bẹ́ẹ̀, ẹ máa ń bá wọn jà?
Yes, mo máa ń bá wọn jà.
Bí kẹ́ ẹ sọ̀kúta fún wọn kẹ́.
Mo kì í ṣe níjàgídíjàgan. Mo kì í ṣe níjàgídíjàgan. Mo kì í jà, but I'm not always pleased with it.
Ok, kí ni òyìnbó àkúdàáyà?
I don't know.
Tíṣà gbowó oṣù ó ní òtó. Kí ni kẹlẹ́wọ̀n ṣe ẹ bá jọ ń ṣèjọba ni?
You people, you are fi ẹyin ọkà ọmú.
Wọ́n fún mi o.
Kí ni nickname tó fún yín gbà tẹ́ wà ní kékeré?
Inú fẹ́lẹ́. Mo jẹun ju kí ní dálẹ̀ lọ́nú mi ò dẹ̀ torí ẹ̀ yọ.
Tó bá fún wa lówó, a máa gbà ó. Bọ̀tá ò ní bẹ̀bẹ̀ gbowó.
Kí ni òyìnbó àkúdàáyà?
Àkúdàáyà, dáìkúdàáyà.
Ìfàsì mi mọ̀ gbà mí.
Ṣé mo lè wo gọ́gùn?
Ikùn ìgbẹ́, ìyá kùngbẹ́. Níyànà mọ́ṣúárì, ẹ máa wá báyà kùgbẹ̀rẹ̀ àgbàdo níyànà mọ́ṣúárì o. Ìyẹn tún ṣe kí ni ó tún kọjá níbẹ̀ yẹn. Orúkọ ìnagijẹ tẹ̀ ń jẹ́ nígbà tẹ́ wà ní kékeré la fẹ́ béèrè mọ́.
Ṣì mí.
Ṣóṣì mí. Ah. Kí ló dé tó fi ń pè yín ní ṣóṣì mí?
Erin kan gbígbé, èèyà, erin kan gbígbé, ẹgbẹ́ tóyè ti dàràbà.